Babe, blocking.
Ebi panṣá ò fúnra ní panṣá jáná. Owó àìfúnra àjà sóhun làjà fi jìn. Onílé ò fúnra, olè ní ó kó lọ. Ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́ ṣọ́ọ̀bẹ̀sùn fàpórọ̀ rí. Eyé ikún jọ̀gẹ̀dẹ̀ ikún rẹ̀ di. Ikú mọ̀ póhùn tó dùn ní ń pani. Mo lè gòkè mo lè sọ, wọ́n ń pè ẹ́ ní fọlọ́run ṣọ́ efokùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́ eyé.
Mo họ́ bo, mo họ́ bo, òkú èèyàn, òkú èèyàn, Gbadé, Gbadé. Ah, Gbadé gbé call ẹ̀ náà.